Ẹ̀yin èèyàn lé, èwo lẹ ṣe? Ẹ káàbọ̀ sí Mashola Gist TV. Gist tá a gbọ́, wọ́n ní kábíyèsí ránṣẹ́ sí àwọn family àǹtí wa Canada o pẹ̀lú àgbò, màálù àti àwọn nǹkan tí wọ́n lè fi dáná. Wọ́n fi ránṣẹ́ sí wọn. Wọ́n dẹ̀ ń béèrè ọwọ́ wọn ní ìgbéyàwó. Ṣé ẹ mọ̀ pé a sọ fún ẹ̀yin wípé àtìgbà tí kábíyèsí ti ṣe birthday fún àǹtí wa Canada yìí, wípé wọ́n múra ìgbéyàwó fún wọn nítorí pé wọ́n náà ti ń gbé inú palace, ṣùgbọ́n kọ́kàn lọ dáná wọn, kọ́ dẹ̀ lọ san owó orí, nǹkan tó kù nìyẹn, ẹ̀yin ará ilé. Bí a ṣe gbọ́ allegedly, wọ́n ní kábíyèsí fi àgbò, ọ̀pọ̀lọpọ̀ àgbò àti màálù mẹ́ta àti gbogbo àwọn nǹkan téèyàn lè fi dáná, wọ́n fi ránṣẹ́ lọ láti lọ kó fún àwọn ẹbí àǹtí wa Canada nítorí pé wọ́n fẹ́ jẹ́ kí wọ́n fẹ́ àwọn, kí wọ́n dẹ̀ gbé wọn ní ìyàwó sí inú ààfin wọn. A dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run wípé ojú Queen Naomi ò rí gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ ní inú palace. Recently ni a gbọ́ pé bàbá Erin ńlá wọ́n lọ sí ọ̀dọ̀ àwọn Queen Naomi family wọn, wọ́n lọ ń bẹ̀ wọ́n pé kí Queen Naomi dáríjì àwọn, wípé gbogbo nǹkan táwọn sọ sí Queen Naomi, wípé kì í ṣe pé bóyá wọ́n mọ̀ọ́mọ̀ sọ. Bẹ́ẹ̀ náà dẹ̀ ni a gbọ́ pé Parọ́pò wọ́n pe Queen Naomi, wọ́n sọ fún Queen Naomi nǹkan tó ń ṣẹlẹ̀ sí kábíyèsí lọ́wọ́lọ́wọ́, wípé wọ́n ní ìdádúrà. Ṣùgbọ́n lẹ́yìn èyí, ìgbéyàwó tí kábíyèsí fẹ́ ṣe ó ṣì ń lọ. Wọ́n ní wọ́n ń palẹ̀mọ́ ìgbéyàwó àǹtí wa Canada. Wọ́n ní kì í ṣe àǹtí wa Canada nìkan o. Wọ́n ní àti àwọn ẹlòmíín náà. Èyí tó jẹ́ pé a ti sọ fún yín tẹ́lẹ̀ wípé list tí wọ́n ṣe, orúkọ àǹtí wa L ó wà níbẹ̀. Bẹ́ẹ̀ náà ni orúkọ surrogate mom ó wà níbẹ̀. Àǹtí wa L méjì ni o. Àǹtí wa L méjì, orúkọ wọn wà níbẹ̀. So ẹ̀yin èèyàn lè, kì í ṣe kékeré. Ṣùgbọ́n ní ìsìn, wọ́n ní kábíyèsí fi àgbò ránṣẹ́ àti àwọn nǹkan ìgbéyàwó láti fẹ́ àǹtí wa Canada. Àtìgbà tí wọ́n ní wọ́n ti fún àǹtí wa Canada ní post tí wọ́n fún wọn ní Canada, àtìgbà yẹn ni wọ́n ti ní bàbá Erin ńlá ti bẹ̀rẹ̀ sí pé wọ́n. Wọ́n ní bí bàbá Erin ńlá ṣe gbọ́ báyìí, wọ́n náà kọ́kọ́ pé wọ́n, wọ́n congratulate wọn. Wọ́n látìgbà yẹn ni wọ́n ti ń sọ̀rọ̀ lọ sí bí wọ́n ṣe lè jẹ́ olórí àwọn tí wọ́n máa fẹ́ wọn. Wọ́n látìgbà yẹn dẹ̀ ni wọ́n ti ń lọ sí Canada tí wọ́n ti lọ ń rí àǹtí wa Canada. Ṣùgbọ́n ní ìsìn, gbogbo ọ̀rọ̀ yìí ó ti wà níta lórí social media wípé kábíyèsí wọ́n fẹ́ fẹ́ àǹtí wa Canada. Recently ni a gbọ́ wípé nígbà táwọn olórí ń sọ̀rọ̀ tí àǹtí wa M ní kí àǹtí wa Canada dákẹ́. Wọ́n ní kábíyèsí ní láyéláyé ẹ̀ kó má tó ever sọ fún àǹtí wa Canada kó dákẹ́, wípé nítorí àǹtí wa Canada ní ààyè, wọ́n dẹ̀ ní ẹsẹ̀ jù wọ́n lọ. Wípé tí ò bá ń ṣe àwọn, wọn ò lè jókòó sí ẹ̀gbẹ́ àǹtí wa Canada nítorí post tí àǹtí wa Canada ní. Wípé so kó má ever bá àǹtí wa Canada sọ̀rọ̀ without no respect. Wọ́n ní nǹkan tí bàbá Erin ńlá sọ fáwọn olórí nìyẹn allegedly bí a ṣe gbọ́. Ẹ̀yin èèyàn lé, kìí ṣe nǹkan kékeré ló ń ṣẹlẹ̀ láàárín àwọn olórí yìí pẹ̀lú ìyàwó tí kábíyèsí fẹ́ fẹ́ yìí. So bí a ṣe gbọ́, wọ́n ní bí ìyàwó àǹtí wa Canada bọ́n ṣe bẹ̀rẹ̀ sí gbénú palace látìgbà tó ti ṣe birthday wọn tán, wọ́n ní wọn ò lọ. Wọ́n nínú palace náà wà, wọ́n nínú dẹ̀ ń bí àwọn olórí yìí seriously, especially àǹtí wa M. Wọ́n ní òun àti àǹtí wa Canada ni wọ́n ń jà lọ́tùn lósì. So wọ́n ní jealousness yẹn pọ̀ o. Wọ́n ní ṣe lára àǹtí wa M gbóná o. Wọ́n ní wọ́n lè stand there. Àwọn náà ti rí bó ṣe rí ní ìsìn. Kí bàbá Erin ńlá máa kó obìnrin oríṣiríṣi wá sínú palace lé wọn lórí. Wọ́n ní ara wọn ń gbóná ni. Ẹ̀yin ẹ wo birthday Èyí tí kábíyèsí tí wọ́n ń ṣe láti bí ọjọ́ mélòó kan, ẹ mọ̀ pé wọ́n ní bí ọjọ́ 7 ni wọ́n á fi ṣe birthday yẹn. Wọ́n ní ibi tí kábíyèsí jókòó sí, wọ́n ní gap tó wà níbẹ̀, wọ́n ló ó gùn gbọ̀nànà gbọ̀nà. Tẹ́ bá wo kíní yẹn lórí social media, lórí YouTube, ẹ máa rí ibi tí kábíyèsí jókòó sí. Lẹ́gbẹ̀ẹ́ wọn, ààyè wà báyìí tó pọ̀ ó tó di pé a rí àǹtí wa Fashion tó jókòó sẹ́gbẹ̀ẹ́ kábíyèsí. Ààyè tó ń fi sílẹ̀ ó pọ̀ gan. Then la wá rí àǹtí wa Church tó jókòó sẹ́gbẹ̀ẹ́ àǹtí wa Fashion. Then la wá ṣẹ̀ wá rí Dr. Elizabeth Jackrich, òun náà wá jókòó sí ẹ̀gbẹ́ àǹtí wa Church. So àǹtí wa MTL kò jókòó sẹ́gbẹ̀ẹ́ kábíyèsí, ó kàn ń rìn kiri hall ni. Òun ṣe bí ìgbà tó yẹ pé ó ń mójútó àwọn guest. Meanwhile, ara ẹ̀ ń gbóná ni torí inú ń bí nítorí pé wọ́n ní àǹtí wa Canada ó wà lórí table tí gbogbo wọn jókòó sí yẹn. Ẹ̀yin èèyàn lé, kì í ṣe nǹkan kékeré. Ojú àwọn olórí yìí ó ń rí oríṣìíríṣìí, oríṣìíríṣìí lójú wọn ń rí nítorí wípé nǹkan tó yẹ kí wọ́n ṣe, wọ́n ṣe níbẹ̀rẹ̀. Ṣé ẹ mọ̀ pé tó bá yẹ pé ìgbà tí kábíyèsí ń sọ fún wọn pé àwọn fẹ́ kí Queen Naomi padà wá sínú palace àtọmọ wọn, wọ́n ti support kábíyèsí. Ṣé ẹ mọ̀ pé wọn ò bá níyì báyìí? Wọn ò bá níyì. Ṣùgbọ́n ìgbà tó jẹ́ pé owú jíjẹ ni wọ́n mọ̀ jẹ, tí ó yẹ pé wọn ò fẹ́ rí Queen Naomi, wọn ò fẹ́ rọ́mọ kábíyèsí Tadéníkàwò. Òun náà ni ó bá wọn débi tí kábíyèsí fi lọ gbé ẹni tó jù wọ́n lọ lé wọn lórí. Ṣùgbọ́n nísìnyí wọ́n lẹ́nu wọn ò wò ní o. Wọ́n ní àwọn ìyàwó yìí gbogbo wọn ń fọwọ́sowọ́pọ̀ láti bá àǹtí wa Canada jà ni. Wọ́n náà ń fọwọ́sowọ́pọ̀ láti bá àǹtí wa Canada jà. Wọ́n ní àǹtí wa Canada dẹ̀ ni ó ti ready, ó ti ready fún wọn kó tó wá inú palace yẹn. So kì í ṣe nǹkan tó easy, ẹ̀yin èèyàn lè gist ta gbọ́ níta ní ká mú wá fún yín. Ọlọ́run Elédùmarè á wà pẹ̀lú gbogbo etí tó ń gbọ́ mi o. Òkè òkè ni ọlá yín á máa lọ o. Yorùbá ni à ń sọ lórí channel yìí, à ń sọ nítorí pé a fẹ́ gbàgbé àṣà àti èdè wa. À ń sọ̀rọ̀ nípa celebrity gist, royal gist, politics àti gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní agbègbè orílẹ̀-èdè bàbá wa ní ilẹ̀ Nàìjíríà. Ẹ̀yin èèyàn lè tẹ́ bá ti subscribe, ẹ subscribe, kẹ́ lè tẹ notification bell yín so that a bá ti post any gist, ẹ máa rí. Òkè òkè ní ọlá yín á máa lọ, ọlá yín ò ní lọ ìsàlẹ̀ láéláé. Ẹ má gbàgbé láti fún fídíò yìí ní thumbs up o. Please share this video, like and subscribe. God bless you all. Mashola Gist TV, love you all.